Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Àfa àgbà tí wọ́n sùn lábẹ́òkúta kéèdè ní gbogbo àwọn àfa Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run bá kẹ́ bàbá wọn ọlọ́lá wọn bá lùlọrin àti gbogbo agbègbè ẹ̀. Ọlọ́mọdé àmọ́ yín, ọlọ́mọ pa yín lẹ́kún, ọlọ́mọ fọ́ọ̀lù yìí máa yín lérí.
Àmín.
Dákun Ọlọ́run mọ́ tiẹ̀ yín náà síá síá.
Àmín.
Ọ̀là la ilaha illallah àti gbogbo àwọn bá ń gbọ́ láàyè. Àfa wa ẹwà Islam, ẹ dákun ẹ sálámọ̀ sí ní náà.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Wa alayka salam wa rahmatulahi wa barakatuhu. Àfa wa ẹwà Islam, ẹ rí tí mo ní ó tó kéèyàn ó sí bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ńlá ní máa gbà mú jáde.
Àfa wa ẹwà Islam, kéèyàn ó sì mú Àlùkùránì kó sì fàyà kó sì máa sun ná. Àfa wa ẹwà Islam, alẹ́ yẹn gbé odidi Àlùkùránì tọ́lọ̀ ń gbé la ya'ti il-batil min bayni yadayhi wala min khalfihi tanzilun min hakimin hamid. Ìyẹn wá yà wá pé Kùránì yẹ̀ òun náà ni, Kùránì yẹ̀ òun náà ni, wọ́n gbé gbà náà ilé jẹ́ Kùránì òjò náà ẹ̀ sì ń sọ.
Nǹkan ṣe kankan wà.
Àfa wa ẹwà Islam, àwọn tí gbà wọ́n ní nákàlí ẹ ibo wọn wà Tẹ́yìn òfin ṣe tí wọ́n ń sun Kùránì lórí gáàsì ìtú wa sọ pé ẹ máa wò mí o, nǹkan kan ò ní ṣe mí, ẹ jọba tó ṣe ẹ máa ya, ẹ máa ya.
Èyí tẹ́yìn òfin ṣe. Ọ̀kùnrin náà ni ó fi nǹkan sí.
La ilaha
Nǹkan ó ṣe kàn wí kàn wí bẹ́ẹ̀.
Afẹ́ wa Islam, inú mi bàjẹ́ nígbà tí ó dàbí kí n ní kankan ẹnu bí ti pé wọ́n sì ń pé ńgbà náà ilé jó, Kùránì òjó, ẹ mọ́tò jó, Kùránì òjó, iná lòún sun náà, iná lòún gbéná sí ní jó náà yìí o. Yọ àní tí wọ́n sọ pé ńgbà náà jẹ́ ìyá Suratu Bakara ń dákọ̀ gbogbo súrà tí ń yà Suratu Maryama ń sì ń ya, ó tún wá ní jẹ́ ẹ̀hẹ́n jẹ́ tiẹ̀ wá yàtọ̀ lórí wọn gangan Suratu Muhammad bí ti ń náà nù.
Astaghfirullah alazim.
Ń sì ń fà ya, ń sì ń gbé lórí gáàsì, ń sì ń jóná. Àfa àwọn ẹwà Islam, gbogbo ẹni ó lóun ní nǹkan nínú àwọn àfa tẹ́wọ́n ké ọ sàkátà ní ọ jáde láyé ní sinmi lórí owó àdúrà, níbo wọn wà?
Tí wọn àwọn ò tiẹ̀.
Ṣé ojú wọn fọ́ ni pẹ̀lú nákàlí òsì ní bẹ lọ́wọ́ wọn tí wọn lè ṣe léyìí tó ya
Tí wọn àwọn ò tiẹ̀ lè rán kankan bí tọ́lọ́wọ́ sì fẹ́ nínú.
Àfa ẹwà Islam, ẹ wo ni.
Ọlọ́wọ́ sì nǹkan fún un.
N sì ń fa mo padà gbé, mo gbé kó mẹ́rin, inú mi bàjẹ́.
Nǹkan ọkàn yọ ọkàn yọ kọ̀.
Kuranu wa náà lọ ya báyìí, o sì ń fi sínú yìí, ń sì ń jó bẹ́ẹ̀ ni sì ń sọ, àní sì ń sọ.
Kò lè tó bá wọn fún Fún gbà díẹ̀ náà ni.
Wọ́n sì ń pín gbà náà. Yẹ ilé jó, odidi Kurani òjó, ń sì ya yẹ wá ya Suratu Bakara, yóò sì ya fa.
Àwọn tó ṣe bẹ́ẹ̀ lánàá ó ní tó bá wọn.
Ọlọ́run mọ́tà jẹ́ tẹ́lẹ̀ yóò tètè bá kárí.
Àwọn tó wọn kan ṣe bẹ́ẹ̀ lánàá.
Ọlọ́run jẹ́ tẹ́lẹ̀ yóò tètè bá kárí.
Masakal Qur'an.
Ẹ̀gbọ́n tó wọ́n máa ń gbé gbà náà, wọ́n sọ pé Kùránì lónìí lọ́rùn ẹ̀yin tẹ̀lé lọ́rùn yẹn, ẹ má bọ̀ wá, ẹ má bọ̀ wá, ìwòye yà.
Tuhalidu kulla jabbarin anidi.
Kò ṣe báwa ni àwa akọ́ ni wọ́n ń pa àwọn aláàjì lọ́rí, àwọn bàbá yẹn ń bẹ ńlé, wọ́n ń wò ọ̀ràn ni.
Ó ti ṣẹlẹ̀ sáwọn.
Ẹ gbà fà. Olúwa insakatu fàfikirun fi ma'adin.
Nígbà tí wọ́n ròyìn àwọn ẹni Ọlọ́run.
Wa innataku faqalu sadidu.
Bẹ́ẹ̀ni.
Ìwà tó ṣe bẹ́ẹ̀, àwọn àfáà wa tí wọ́n dákẹ́ tí wọ́n ń wò ọ̀ràn ni, wọ́n ọ̀gọ̀ wọn ò sì sùn.
Àwọn ti fi ẹni tó ní ẹni ó ní Kùránì wọ́n fi lé ọlọ́wọ́ mu.
Wà insakatu Wọ́n bá dákẹ́ báyìí.
Àwọn ń wò.
Fàfikirun fi ma'adin. Kò sí tí wọ́n ń rò, àlìkìyàmọ̀ ni wọ́n ń rò. Nígbà bàbá ní kò ṣe léyìn nísìn, bó láṣẹ wájú Ọlọ́run, ká kúkú fọ ká filẹ̀ pẹ̀lú Ọlọ́run, táwọn bàbá yẹn ronú. Má ṣe bí òsì kan lọ. Mẹ́wàá bẹ́ẹ̀ lọrin ní dáadáa, àmọ́ àwọn bàbá ni wá wò àyà àwọn ọ̀nà nígbà wọn ròyìn àwọn ẹni Ọlọ́run. Wáyé sákàtú fàfikìrún fẹ́ máa ní. Ìdákẹ́ wọn táwọn bàbá wa dákẹ́ tí wọ́n wò ọ̀ràn ké ee Kùránì wọn náà ní yá ni.
Àwọn ò ní sọ̀rọ̀.
Fàfikìrún fẹ́ máa ní. Ètí wọ́n rò lọ́jọ́ àlùkìyámà.
Táwọn òbí jí sábà lọ wọn ronú kàn.
Bẹ́ẹ̀ sì ni bẹ́ẹ̀ àwọn bàbá tá a wí. Wà iná tẹ́kù fàkàlù sàdídù. Bí wọ́n bá yìí sọ̀rọ̀ ọ̀tún lọ̀rọ̀ wọn máa jẹ́. Kìí ṣe pé wọ́n kìí ṣe pé kankan ò ní sí ọ. Nǹkan padà bọ̀ wá sí ọ. Afáyọ̀ wàsílám.
Pẹ̀lú yín.
Ẹja kò lórí ọ̀rọ̀ káfí Ọlọ́run lọ́kàn.
Kọ̀ọ̀kan wá Ọlọ́run lọ́kàn.
Afáyọ̀ wàsílám.
Náà.
Ọ̀rọ̀ wa lónìí tadullu ala sakha. Yóò máa dá lórí ọlọ́rẹ̀. Kéèyàn máa tọrẹ. Ya ma'shara al-mu'minin, gbogbo ẹ̀yin mùmìnì. Kunu minal asxiya salihina. Ẹ dákun, ẹ lọ wà nú àwọn tí máa tọrẹ, àwọn ẹni ire máa tọrẹ.
Wala takunu minal bukhala'i alfasiqina. Má máa lọ darapọ̀ máwọn ahun, má máa sahun àwọn kòkí èèyàn. Falbakhilu huwa shariku shaitan la'ini. Ahun, ahun, ìwọ ahun tó ń bá ń gbọ́ nínú ẹbí lọ wà máa gbọ́, àdúgbò lọ wà máa gbọ́. Ìwọ tó lágbára pé ṣé public toilet náà lẹ́fẹ̀ẹ́ ọ̀wù lẹ́wà ń dá ìlú kálukú ń dá 5,000, ẹ dá tí kálukú padà fún mẹ́rin lẹ́lẹ́fẹ́ kọ́ bílẹ̀ ní bàbá mẹ́fà mọ̀kọ́ fún.
Kálukú ọ̀lọ́ fowó rẹ̀ sí nǹkan.
Ìwọ náà wà ń bá wọn, òun náà tún wá bá wọn dá 5,000 níwọ̀ tó ní.
Òtún jẹ́ ó lé sí.
Òtún jẹ́ ó lé sí kó gbẹ́jà lájì lọ́pọ̀ ni. Gbogbo ẹni ọba ti láhùn láyé, kò sẹ́nìkan tí tọ́jẹ́ rẹ̀, kò sẹ́ni tó jó níbàṣẹ rẹ̀, ṣètáàní ẹni ìpín ni ẹni làánà nínú lọ́rẹ́ wọn.
Ìnáwó.
Wàbẹ́rìrù ilá husn fi'ali bí amwalika. Ọmọ ìyá mi tọ́lọ́ ń bá kẹ́tọ́ ọba lówó nínú ẹbí yín, ládùúgbò yín, nínú ìlú yín, gbogbo yòówù tó lè wà, community rẹ tó ń gbé, bọ́ ọba lówó, ẹ má retí Ramani Rasaki tó tún wá bá yín di ihò tó tí ń dá pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ẹ lẹ̀ lọ́nà yín o.
Omi ìbẹ́tẹ̀ bá ti rọ́ sínú kíní gbogbo pàṣípàǹtì.
Ọ̀wù.
Ẹ kàn gbé sí.
Ẹ sì rọra rọ sí ní sínú pépà símọ́ǹtì, rọra gbé sí kọ́ lẹ́bù mọ́lẹ̀, ọtọ́ mọ́tò ọmọ ọ̀gùn má wàá má máa sọ pé kò sí tọ́ka mi, ìbílẹ̀ kan mo lo mọ́tò ni. Ẹ ń pẹ́ kó tó bàjẹ́ pé omi tó máa wọnú bí ìjọba wọ̀.
Ẹlòmí ò sì ní téèyàn bá jáde kòtò báyìí yóò wá ká aládùúgbò ní.
Kàṣà ẹ̀rọra ọ̀kàlà.
Ọ̀fẹ́ lọ́kọ̀ ni.
Ọ̀fẹ́ ní mọ́tò ayé nù. Àfáwẹ̀ wà Islam.
Àmọ́ tó kọ́ ọ̀kan
Ọ̀dà pé sàlẹ́sà rẹ̀ ti já.
Ọ̀run mọ́ Owó ò ní ra kẹ̀kẹ́.
Ọ̀dà pé sàlẹ́sà rẹ̀ ti já. Ìwọ ò ní kọ́dà kẹ̀kẹ́, òṣùpọ̀ kẹ̀kẹ́.
Èrò mò ń rìpọ́ọ̀tì ni kì í ṣe pé o.
Èrò à ń give report ni, à ń give report ni. Wàbẹ́rìrù ilá husn fi'ali bi amwalika. Yára máa ṣe dáadáa, máa ṣiṣẹ́ rẹ̀ pẹ̀lú owó rẹ̀ tó ní ni. Wala tagtarru bil izzi wal mali. Ẹ má jẹ́ kíni kan tẹ̀yìn jẹ́ kíni kan náà, iyì tẹ́ ẹ níhun yóò padà kú o. Wal mal, owó tẹ́ ẹ níhun ẹ padà dálẹ̀. Fa innal mala yazhab. Owó lọ, wà dúnìyà takhrubu. Ayé dahoro, ẹ̀rí yóò gbóyọ̀ àdahoro. Wà nafsuka tamut. Ẹ̀mí rẹ̀ tó fi ń kàn pé sí àwọn lọ, àwọn náà yẹ sáà ẹ̀yìn lọ́wọ́. Ọ̀rọ̀ rẹ̀ náà lábẹ́ gbọ́ wa, wọ́n gbọ́ tẹ̀lé mi lẹ́yìn rẹ̀ jọ kan.
Allahu akbar.
Wal marzu gadan ila al-hayy ad-da'imi al-baqi alladhi la yamutu. Ẹ wá rí ibùdarí sí gbogbo wa yányá, òun lọ́dọ̀ Ọlọ́run ọba, ọba àlàyé ni, ọba tí ó máa bẹ, ọba tó ṣe pé òun nìkan ni ó ṣẹ́kù, alladhi la yamutu, ọba tí ò ní kú rárá. Ayyuhal bukhala, gbogbo ẹ̀yin ahun bẹ́ẹ̀ bá ń gbọ́ ètò Tọ̀ríkù Sàádà ní 101.9 Sobi FM, ẹ máa gbọ́ o. Ayyuhal bukhala, gbogbo ahun, ẹlòmíì láhun fá, ètò láhun síyàwó ẹ̀, ẹlòmíì láhun fá, ó sì láhun sọ́mọ ẹ̀.
Aláwọn kan jọ agbọ́là bá rí wọn tó wọ́n bá jẹ yín eré àtàní tí lọ bò.
La ilaha illallah Muhammadu
Yóò sì bí ìdí yàgbẹ́ ní àlóso.
Afẹ́ ìwà Islam lérí ahun, èèyàn wá lọ lúgọ sérí àtàn, ẹ wá ń go ẹ̀yìn wá ń jẹ.
Ọwọ́ ajẹ táwa náà ní jẹ ní kókó bá mi. Ẹ̀yin ò sí jẹ ní olè.
Wọ́n bàbá.
Ó ti jẹ nǹkan.
Ó ti jẹ́ nǹkan mí mẹ́yìn ó fúra ní.
إذا جادت بك الدنيا عليك فجد بها.
Wàláhì yóò dídí àwọn yìí.
Nasi turran
Inna tataqallabu.
إلى الناس ترى إنها
Tataqallabu.
إذا جادت الدنيا عليك فجد بها على الناس ترا إنها تتقلب.
إذا جادت الدنيا
Àwọn wàlíyé Ọlọ́run tó ti sọ̀rọ̀ yìí kalẹ̀.
فجد بها.
Báyìí bá pẹ̀lú rẹ̀, táyé bá báwo ara rẹ̀ fún ọ, táyé bá sọ̀rọ̀ rẹ̀ dẹ́rù rẹ̀, táyé bá ní ọmọ sókè má tẹ̀lé ọ, ẹ fàyúdì bẹ́ẹ̀ ha. Yá àtọ̀ rẹ̀ pẹ̀lú ẹ̀, ọ̀bẹ lọ́gàá kọ́sítọ́ọ̀mù, tètè máa gba àwọn èèyàn síbẹ̀, máa ṣàánú, máa kó wọn dà á bẹ́ẹ̀. Ẹ̀ ráwọn Haúsá, ọ̀gá Haúsá ti ń bẹ kọ́sítọ́ọ̀mù, gbogbo àwọn ọmọ àdúgbò rẹ̀ yányán pátá yóò sì làwọn ti kọ́sítọ́ọ̀mù.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọ̀gá Haúsá ti ń bẹ lọ́lọ́pàá, ẹ̀rọ ẹ̀fẹ́ríjì wá ẹ̀yìn ọlọ́pàá padà kọyín. Ọ̀gá ọlọ́pàá tọ́jà Haúsá yóò sì kó gbogbo ọmọ àdúgbò rẹ̀, ọmọ ẹbí ẹ̀, ọmọ yóò sì rọ wọn dà sínú ọlọ́pàá. Afẹ́fẹ́ wa Islam tọba wa dìpó, ọba wa dìpó resign, tọ́fẹ̀yìntì, gbogbo àwọn tó fi nìkan ni wọ́n ti wá dé èèyàn.
Wọ́n pẹ̀lú yín.
Bí ọba wa sọdún léyà, bọ́dún léyà máa kú bí ọ̀sẹ̀ kan, eléyìí ọwà dé ẹran àgbò mẹ́rin, owó ni 1.5, ẹ má bínú sá.
Ẹ má bínú sá.
Eléyìí ọwà dé, ẹgbà 1 million.
Ẹ má bínú sá.
Tọwọ́ wà dé, ẹgbà 3 million. Ẹ rí Wọ́n wàá dájọ́ fún owó tó wọn nìkan nínú ọdún wa lọ bí 20 something million or more.
Ó ṣiṣẹ́ sí ni.
إذا جادت الدنيا.
Torí àwọn tó kó dà síbi iṣẹ́.
Àwọn tí sì ń da àjọ kò ní wọn la ìdùnnú wọn fi ń dà.
Ìdùnnú wọn fi dájọ́ pé èmi náà lọ fọ́ gani.
Kìí ṣe pé akàmọ́kànlá àwọn Yorùbá wọn ní bí n bá ti bọ́ pàtàkì kalẹ̀ kọ́ bá ń kó ojú pípọ́n kéèyàn ti wí.
Àlọ́ ọlọ́run fá.
Ojú pípọ́n kéèyàn fi wí.
Ọlọ́run fá. Ó tún wá ń pa ẹyin jẹ Lérí àtàn.
lérí àtàn.
Ah, falali júdì ìbùkíyà ìsáyà àdìbàrà.
Bẹ́ẹ̀.
فلا الجود
Ó ní kọ́ ọmọ náwó, kọ́ ọmọ tọrẹ, kọ́ ọmọ tọrẹ ni kò pé ó tán. Ìsáyà àkèbálàtì. Táyé bá ti dájú ara ẹ̀ kọ́ pé máa ṣe mí nsú èmi ni. Kọ́ ọmọ náà lọ́tún, kọ́ ọmọ náà lọ́sì, kọ́ ṣàánú ẹbí, kọ́ ṣàánú ará, kọ́ ṣàánú ọ̀rẹ́, kọ́ ètò bá yẹ kọ́ ọ̀rán Mọ́kà, kọ́ ọ̀rán wọn Mọ́kà. Àwọn tó bá di pé yà Mọ́kà ń jẹ, má fi dùn wọn, ọ̀rán wọn sọ lágbára àti ṣe má sàhọ̀.
Ẹni tó fẹ́ tọ́ ma.
Bẹ́ẹ̀ ni ha wọ́n lè búburú yòbùkí ha ìsáyà àdìbàrà.
ولا البخل يبكيها
Ìzáhìyà wà láti.
Mo kò sí méjèèjì lẹ́nu lò.
Méjì náà.
Wọ́n wà sí àgbáyé ní méjèèjì lẹ́nu lò.
ولا الجود
Ìwọ tó bá kọ̀ tàkọ́kọ́ ọkọ́, ìwọ tó bá kọ̀ kejì ọkọ́.
Ọkọ́ lẹ̀.
Ewu pọ̀ lọ́dọ̀ rẹ nánu.
Wọ́n sà kí àfa mi. Ilé òré kan láti lórin.
Yóò tún mọ ibi tí wọ́n ti kọ́.
Ilé òré kan láti lórin.
ولا الجود يفنيها.
Àníkọ́ ọmọ tọrẹ kò pé ọ́ tẹ́.
إذا هي أقبلت.
Báyé bá ń bẹ lọ́dọ̀ rẹ tọrọ sọ̀mù sọ́dọ̀ rẹ.
ولا البخل يفنيها.
Tọ́ wá ya ohun kọ́ ọmọ lọ́ọ́ jẹ ẹyin lórí àtàn.
إذا هي
Kọ̀ wá gbé ọ́ sẹ́kù, òrì kò gbé ọ́ sẹ́kù. Nígbà bá ti ní èmi ayé mo kú lọ́dọ̀ rẹ wọ̀ jẹ́ tiẹ̀.
Ẹ tún gbọ́ mi, ẹlòmíì dá owó mọ̀ nínú àpò rẹ̀, yóò kọ́ ọba kò, yóò máa fọwọ́ ti 1,000 sọ́hùn. Yóò tún máa fọwọ́.
Àwọn mọ̀ sàgbákò.
Ẹlòmíì yóò tún máa fọwọ́ ti 500 sọ́hùn.
Yóò tún fi tì í. Ó ti dá wọn mọ̀.
Ọba tó fọwọ́ kàn pé 200 lé yóò tún fọwọ́ tì. Ó ti dá one 100 naira lọ́fẹ́ mú.
Ó sì dá 50 naira. Yóò sì La ilaha
Yóò sì fà yóò tún ara
ولا البخل يبكيها.
Ẹ wá o.
Owó rẹ̀ tó dá owó mọ̀.
Àfọ̀ ẹni ahun lọ́rẹ̀ ni.
Èmi ò ní o.
ولا البخل
Ọ̀dà wípé ẹ̀ láhun lọ́rẹ̀ ni.
Ní lọ́rẹ̀.
Ẹ ṣe mọ̀ pé ahun sàwùfà ńlọ pa ẹni jẹ lórí àtẹ.
Ẹni tí ó bá sọrú eléyìí gbọdọ̀ ṣiṣẹ́ tọ̀ ní aṣọ.
Àfa àwẹ̀ wàsílámù ẹ ṣe mọ̀ pé ahun dá 1,000 mọ́ nú àpò.
Akọ
Àfa àwẹ̀ wàsílámù ẹ ṣe mọ̀ pé ahun yóò tún wá pé má jẹ́ nìkan kó bá mi pọ̀ pẹ́ yẹ tán. Ẹ ní ọ̀rẹ́ ẹ ní ahun.
ولا البخل يبكيها إذا هي أدبرت.
Ẹ rí sẹ́wọ̀n A gbọ́dọ̀ gbé kó rúṣẹ̀ rẹ̀ kalẹ̀.
Ẹ rẹ́ yẹ ahun. Àfa àwẹ̀ wàsílámù ẹ dákun gbogbo ọ̀tọ̀ bá láhun ọ̀dà bíi àwàdà ni kì í sáwàdà.
Àwọn kì í gbé ni níyì.
Àwọn kì í gbé ni níyì.
Ẹ̀tẹ́ ni yóò fi dà.
Ẹ̀tẹ́ ni yóò fi dà. Ẹ̀rí gan. Lọ́gbọ̀n bí ahun dákun.
Gbogbo àwọn tó ń ná lánàá.
Àwọn tó ń ná lánàá ṣàdúrà fún Ọlọ́run.
Àpọ́nlé rẹ̀ wọ́n rí lónìí.
Àpọ́nlé rẹ̀ ni wọ́n lórí kọ́dà àwọn ọmọ wọn rí àpọ́nlé pé wọ́n náwó ń gbà wọ́n ní tí wọ́n bẹ̀.
Náà ni.
Nbọ̀lá di ní tí wọ́n mọ̀ ṣàdúrà bàbá kan ní lọ́rí ní ìta ní ṣe. Satakunu miskinan gbogbo ẹ̀yin ahun ẹ̀ ń padà bọ̀ wá dé tí ò ní ní.
Ọlọ́run.
Watarakta malaka lilwarithina ọ wà fowó rẹ̀ múlẹ̀ owó tí ń ju ọ lọ́wọ́ òun ọ wà á dalẹ̀ fáwọn tí ó jogún ẹ̀. Àwọn ní èlò wọn pè é tẹ̀sán tẹ̀yìn 450. Àní ẹ̀ tà ń fọ́ afẹ́ ká pín owó ìbá mẹ́rin náà wọ́n bí táwọn obìnrin òsì lè tó ti wa ẹ̀ ọyẹ tà ń fọ́ tí wọ́n yóò.
Yá kàmá lam tẹ̀lé
Ìwọ lọ́yà ìwọ mú 50.
Láwùlá dà.
Ọyẹ bá a kówó.
Àyà kà ìsà.
Wọ́n á fún 100 million.
لولا الدراهم ما حياك.
Gbogbo mẹ́sìn sáré kẹ́lò mi wà kẹ́ mẹ́sìn sáré kí n mú ò ní torí Ọlọ́run kí ọ. Owó tí ń bẹ lọ́wọ́ àwọn fi ń sáré kí ọ.
Òun lẹ́nu la fi sáré kí ọ.
Bí ìbá ti torí owó. Àyà kà ìsà.
Àfa àwẹ̀ wà sílá mọ́tò rẹ̀ ń bọ̀ wọ́n á gbé ẹdú ẹjọ́ ẹja bá kó kíní kúrò Òun náà sì dúró wọ́n wá bá kó kíní kúrò lójú ọ̀nà wọ́n wá ṣe bí torí pé owó ọwọ́
Ó sì dúró.
لولا الدراهم.
Òun rí ìfàsùn náà ẹdúró náà.
Ẹdúró náà.
Àmọ́ ẹ ti fẹ́ dé kòtò. Wọn ò tó ẹ má fi sinimá wọ́n tó wá bọ̀ Ẹ má ẹ lọ lu kòtò báwọn.
Wọ́n wá bá tì í. Ọ̀dà.
Ìtọ̀ nínú fún wọn ni.
Ọ̀dà àfáà wà sílá ẹ̀ tó ń bọ̀ tán pé ẹ gbọ́dọ̀ kí ẹ má kí.
Èyí ò tiẹ̀ kọ́.
Ẹ má kí.
Ẹ má bọ̀ àyè wà lẹ́yìn.
La ilaha illallah.
Àyè wà.
Ọwọ́ adi kúrẹ́ra.
Ọwọ́ bu ẹ̀rìn.
Wọ́n wá Wọ́n á rí.
Wọ́n tún wá wú kọ́rẹ́ ni.
La ilaha illallah. Ọlọ́run mọ̀mọ́ jẹ́ àṣàgbákò àwọn ọmọ nàbí Ádámà. Ẹ gbé wọn bá ti wúkọ́ rẹ́rìn àdánwò dé.
Àdéhùn nù, àwọn náà kọ́ ní ọmọ bọ̀, òun náà rò bọ̀ ọ̀rẹ́ free, ọ̀nà free.
Àfi gbáà wọ́n wá ní elórí yìí.
Wọ́n ń gbọ́ gbìn gbogbo ọba ẹ̀rẹ́ rí ibú. Ọba yọ lọ tó ṣe.
La ilaha illallah. Ahùnmọ̀ sàgbákò rẹ̀.
Ẹni olówó kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, àwọn tí ò ní ojú wọn lọ.
Àwọn bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wọ́n jù wọn lọ, wọ́n jù wọn lọ.
Ẹ wò tẹ́ máa wa mọ́tò bọ̀, ẹ tẹ́ bá fẹ́ mọ̀ pé àwọn tí ò ní àgbákò ni wọn, ẹjọ́ díjọ yìí kẹ́ máa bọ̀ wá, kẹ́ máa ṣe pẹ́ẹ́n, tẹ́ máa kọ́ ẹ kẹ́ hàn kúkúrú jọ náà, ẹ̀yẹ́ máa ṣe pẹ́ẹ́n ọmọ bọ̀ wá, kí ló dé?
Ẹ máa gbọ́ àwọn ọlọ́kadà kan bí ọwọ́ ní ọ̀yà sọ̀rọ̀ sí báyìí.
Olówó ìsọ lọ́hùn náà.
Òun tó àfọwọ́ sí báyìí. Tẹ́ ẹ̀sìn hánù fi pé kókó lójú ọ̀nà ni pé tó àfọwọ́ sí báyìí.
Ẹ àánú wọn máa sọ fún yín pé kí ló dé?
Èmi náà wá sọ ọwọ́ báyìí.
Olówó ìsọ lọ́hùn náà, àṣírí ẹ̀ ló bò ẹlẹ́sìn náà máa rinlẹ̀ ọ̀gùn.
Ìtọ́lọ́run àbí gbogbo ẹni tí sì ń gun mọ́tò wọ́n náà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. À ń lọ ń jò ní atami lógìgì tá a mọ̀ fún atami. Ọdún wáyé àyájẹ́ wọn ṣe pé kí a mọ̀ pa náà ní títì. Wọ́n wá sọ̀kalẹ̀ wọ́n lẹ́dẹ̀ wọ́n bá àgbáyò ṣe dá àgbáyò ṣe lọ́wọ́ ojú ogun pẹ́.
Ẹ wá sọ̀kalẹ̀. Allahu akbar, Allahu akbar,
Àmọ́ ẹ kú olú mí náà tí wọ́n ṣàdúrà fún wọn wọ́rọ̀ rẹ̀ ní tásílà.
Allahu akbar. Afáwa Islam, ẹ fowó nílẹ̀ gbogbo ẹ̀yin ahun fáwọn tí ó jogún ẹ̀.
Naam.
Walam takhafu min uqubati rabbil alamina. Ẹ sì páyà ìyà Ọlọ́run ọba tó dá gbogbo nǹkan pátápátá. Yawma yaktassu lil maslumin mina adh-dhalimin.
La ilaha.
Lọ́tí Ọlọ́run máa gbẹ̀san lọ́wọ́ ẹni ẹ ṣàbòsí fún, lọ́wọ́ ẹni tó ṣàbòsí fún wọn. Ọlọ́run máa gbẹ̀san níjọ́ náà. Wa qala Rasulullah sallallahu alaihi wa Muhammad sallallahu
Sallallahu alayhi wa sallam.
الله عليه وسلم.
alaihi wa sallam ma min yawmin illa wa malakani yunadiyani tahta al-arsh.
Ọlọ́ba kí ó ń sí Ọlọ́run.
Ànábì ní kò sínú ọjọ́ kan láyé àfi káwọn màláyíkà méjì kí wọ́n máa pe Ọlọ́run àwọn méjèèjì lábẹ́ àlẹ́ àràsí ní táwọn máa ṣe nu.
N táwọn máa ṣe nù.
Kí ni wọ́n máa wá wí? Wọ́n pé ó ẹ̀yin tẹ́ ń bẹ nínú ayé, alimalu máàlù lọ, máàlù lọ, ẹ̀yin tẹ́ ń bẹ owó Ọlọ́run ló ní kẹ́ ẹ̀yin kẹ́ ẹ ní, ẹ̀yin kẹ́ ẹ ní.
Owó Ọlọ́run rèé o. Ẹ̀yin kẹ́ ẹ ní o.
Wal ibadu ibadullah. Gbogbo àwọn tí ń lọ tí wọ́n ń lọ tebitẹbi nìyẹn ẹrú Ọlọ́run náà ni wọ́n, òun ló ní wọ́n.
Irú Ọlọ́run ni wọ́n ṣe.
Fa in jaa al-fuqara, bébí bá pa àwọn atẹ́wọ́bọrí àwọn aláìní wọn ni tí ẹ sì ń wo wọn rẹ tí wọn ò sì lọ́nà míì, ó dìbà Allahu al-aghniya.
Tálíkà.
Ọlọ́run wọ́n jẹ ẹ̀yin tẹ́ ní, wọ́n jẹ yín yà, torí tí wọ́n la fi fún yín lówó, wọ́n jẹ yín yà.
Torí tí wọ́n la fi kówó fún yín.
Ruwiya ani nabiyyi sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Àfáà wa Islam, wọ́n gba ibi tá a sọ̀rọ̀ dé yìí.
Ọlọ́run pẹ̀lú yín.
Ọlọ́lá wa His Excellency Governor Abdulrahman Abdulrazak, tó ti pa àwọn ni wọ́n sanwó ètò tẹ́ ń gbọ́ yìí tó tọ̀rí sáàdà.
Gómìnà wa ni.
Ọlọ́run bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, Ọlọ́run bá wa ṣamọ̀nà wọn, dákun Ọlọ́run má pè wọ́n pa.
آمين آمين آمين
Gbogbo ibi tọ́wọ́jà àwọn dé, Ọlọ́run kó jẹ́ wọn ó rí parí. Ibi tọ́wọ́jà àwọn èdè, Ọlọ́run mọ́sá dàrẹ́ tí wọ́n síbẹ̀ kó tó rí wọn náà ṣe.
آمين. اللهم آمين آمين.
Ọlọ́run má dà yín lẹ́rù nù o.
Àmì o.
Bẹ́ẹ̀ bá fowó ròyìn ikọ̀ lójú ni o.
Ọlọ́run bá sàmànà yín sí.
Àṣàdúrà fún yín, Ọlọ́run bá ṣamọ̀nà yín o. Àfàwẹ̀ wàsílám, wọ́n gbà wá pé Anabi wa Muhammad
Ọlọ́run pẹ̀lú yín.
صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
annahu kana yatufu bil bayt, anabi tawafu lé Ọlọ́run, fàyíza huwa bi rajulin muta'allaqun bi astaril Kaaba.
Tó. Olúwa. Allahu akbar.
Anabi wa ń tawafu ńgbà tí ó ṣẹlẹ̀, anabi rọ ọmọkùnrin kan tó di máa sọ tí wọ́n máa da aṣọ tí ń bẹ lára Kaaba ni ọlọ́mọ wa huwa yakulu bẹ́rù ní ti lọ́mọ ni ẹ wọ́n sọ báyìí pé bí hurmata hazal bayt, ọlá ilé, ọlá àwọ̀ tí ń bẹ lára ilé ìwọ Ọlọ́run sallallahu alayhi
Òun wá lọ́mọ. Tọ́. Ẹ gbàdé Muhammad.
صلى الله عليه وسلم.
wa sallam.
Abánabi ọba sàdùn Allahumma nakki qalbi min al-haqdi wal hasad.
Kàtọ́
Ọlọ́run ṣàánú mi, ànábì nù fa. Nakki qalbi, bá mi mọ́ ọkàn mi.
àáfàá wa Islam, àáfàá wa Islam, tẹ́ ẹ bá lọ́rẹ̀ẹ́ tọ́ba jó nílara ẹ sá fún un, torí pé ìlara ni yóò ti máa ba lọ tí èkú nù ní tó fi lè mú padà lẹ́yìn yín, òun ni kò bàjẹ́ fẹ́ni tí ń ṣe lára ẹ̀.
Bá mi fọ ọkàn mi mọ́. Naam. Ọlọ́run dákun méjì tí wọ́n bàjẹ́.
Ó ń lára òṣèré bá ṣe bóyá bá ti ní ẹ sá fún ni.
Àṣìlá níbi fi sọ pé nakki qalbi min al-haqdi wal hasad.
Bẹ́ẹ̀ gbọ́n lọ́ba nílara àbúrò, àfi káàbúrò ni ọwọ́ àbíkọ́ mọ kọ́ wá àbíkọ́ mọ lọ gbé, torí pé ìlara ẹ̀gbọ́n lára rẹ̀ yóò kó bá àfi àfikọ́ ba tiẹ̀ jẹ́ kó tó padà lẹ́yìn ẹ̀, torí pé bó ń lára ó ti bá kú nù.
Bá ń fọ ọkàn mi mọ́. Yóò kó bá, yóò kó bá. Yóò kó bá. Mẹ́jẹ ní kìdí ẹnì kankan lẹ́mìí, mẹ́jẹ dìyẹn sẹ́mi.
Mọ̀jẹ̀ ń dìyẹn sẹ́mi, mọ̀jẹ̀ ní kéta.
Kọ́dà wal hasad mẹ́jẹ ní kìí rẹ̀ torí tọ́lọ̀ ń ṣe fún un ni òun kó ṣe é, Ọlọ́run ló ṣe é fún
Afáwọn ẹwà síláwù, ọlọ́mọsà bá wa san gbogbo àwọn afáwọn alẹ́sùn olóore.
un. Ẹ ń sọ̀rọ̀ nípa búkúlù ahun ìzájìtàmá àlẹ́ àfáàtù wàlẹ̀ búkúlù sárùhà orí kéni.
Ahun yìí ni ẹ dákun ẹ má jẹ́ aláhùn àwọn tọ́lọ̀ bá kẹ́. Kọ̀tán kọ̀tán.
إذا اجتمع
Ìtàmá àlẹ́ Ẹ̀yin náà lẹ́kọ̀ọ́. Wàlẹ̀ bókòlù ṣàrò wàṣàrò mí lè bókòlù lè mà wá àhìrù wàlẹ̀ màtẹ́rù. Wàṣàrò mí lè bókòlù lè mà wá àhìrù.
وشر من البخل
Mawahib wal-matir. Afani ìsájìtàmá àlẹ́ àáfà gbogbo àwọn àgbákò àwọn fìtínà. Ẹ̀yin náà lẹ́jẹ́ àfààfà wa.
Ń gbọ́.
Àwọn àgbákò àwọn gbogbo tí ọ̀dà wọn wá kóra wọn jọ. Àwọn àti wọn tún fẹ́ yọ lórí.
Ní gbogbo tí ọ̀dà.
Gbogbo aburú náà fẹ́ yọ lórí. Àwọn náà fẹ́ kàmpé.
Kápágò kágún yẹn.
Wọ́n fẹ́ kàmpé.
Wọ́n fẹ́ kàmpé.
Wọ́n fẹ́ kàmpé.
Káyọ̀ bẹ́ kágún yẹn.
Oníkèéta fẹ́ kàmpé.
Láàyìlá. Onílára fẹ́ kàmpé.
Wọ́n fẹ́ kàmpé. Ẹni tó lè pé tí ń bá rí ń tọ́ da lára rẹ̀ inú rẹ̀ ò ní dùn.
Ó lè bu ẹkún pẹ̀lú lára pé tiẹ̀ kọ̀ dáa fún ọ.
Òun náà fẹ́ ṣe Òun náà fẹ́ jọ lórí.
Òun náà fẹ́ kàmpé. Ẹlẹ́gàn wọ́n fẹ́ kàmpé. Ọlọ́rọ̀ ẹ̀yìn láì dá wọ́n fẹ́ kàmpé.
Ṣé bá fà wá ti ìsájú sàmọ́ àlẹ́ àfáàtù?
Gbogbo wọn wá parapọ̀ wọ́n tò lórí láì wọ́n á fẹ́ kàmpé.
Wàlẹ̀ bókòlù ṣàrò ha.
والبخل شرها.
Wà lè bó olùṣàrò Bíyà nìyẹn.
Ha. Ẹ̀gbẹ́ kí wà lájà gbà mí. Wàṣàrò mínàlè bókòlè lè máa wá ibi wàlẹ̀ màtẹ́rù.
Wàṣàrò
وشر من البخل
Ọ̀là àlùbáríkà kéwù ti pẹ́ ni mọ́bìnú mọ́bìnú ó ti pẹ́ ni.
Ó ti pẹ́, Òun èbí òun.
Abẹ́rẹ́ gbogbo àwọn wa kójọ wọn làfẹ́ àwọn náà fẹ́ yan olórí. Ah, ìgbà tí wọ́n tù lọ tí wọ́n ti bọ̀ wọ́n lè bó hólò ṣàrò ha ahun lọ́wájú olórí.
Òun ni pírẹ́jẹ̀ntì wọn.
Àṣẹ ahun lójú gbogbo aburú lọ.
Àsókè ta ahun lọ pírẹ́jẹ̀ntì rẹ̀.
Ahun ni.
Aláìda ahun ni pírẹ́jẹ̀ntì rẹ̀. Mùnàfìkì ahun ni pírẹ́jẹ̀ntì rẹ̀. Kárí yẹn lókèrè báyìí kátàrà kí kókò tá káwá máa kú káráyẹ̀yẹ́ rẹ̀ ahun ni pírẹ́jẹ̀ntì rẹ̀.
Gbogbo tí ń jẹ́ àwọn àgbákò tí ń jẹ́ fìtínà àtẹ̀yítà àríkà nísìnyí.
Àtẹ̀yítà àríkà nísìnyí náà.
Ahun lolórí wọn.
Ahun lolórí wọn. Àwọn náà yàn nù. Bá a ti múra tí wọ́n fẹ́ kàmpé ní ẹ wà káwọn múra kàmpé báyìí.
Bẹ́ẹ̀ ni wọ́n ti ń lẹ gbogbo tí wọ́n.
Àwọn ti ń lẹ o.
Ẹ dákun torí
Kàmpé ti fẹ́ bẹ̀rẹ̀ o.
Wọ́n lónìí náà wọ́n lọ bẹ̀rẹ̀.
Àwọn lónìí náà ni ó bẹ̀rẹ̀ o.
Ẹ dákun ogun ní kàmpé.
Ẹ dákun o.
Ẹ má jẹ́ arógun o.
Ẹ má jẹ́ arógun afọlọ́mbẹ̀ yìí o.
Ẹ má pàdé ara yín bú. Ẹ má pàdé ara yín.
Ẹ má pàdé ara yín yìnbọn.
Ẹ má pàdé ara yín lẹ́gò.
Ẹ dákun ẹ sì má wàá fi àdá ẹ má fi sí pósítà lẹ́ńkùnlé lẹ́ńkùnlé.
Ẹni ọba lẹ tiẹ̀ wọ́n náà lẹ tiẹ̀
Ìwọ náà lẹ tiẹ̀ sépò míì.
Tọ́ ẹ bẹ́ẹ̀ fẹ́ ṣe dáadáa Ẹ má fi jà yẹjú Ẹni ọba wa fẹ́ lo tọ́ọ̀gì ọjọ́ mọ tí ó ṣáájú.
Ọ̀fàjà. Ẹ bẹ́ẹ̀ fẹ́ ṣe dáadáa fún wa ní. Ẹ má fi ìjà yẹjú bẹ́ẹ̀ ṣe dáadáa. Ẹ ọmọ rẹ ní kọ́ ẹjọ́ ṣáájú.
Ẹni ọba fẹ́ lo tọ́ọ̀gì ọ̀dà.
Gbogbo ẹ̀yin ọmọ ẹ dákun àwọn ọ̀gá ayítẹ́lọ̀ ń bá rìn sí ẹ tẹ̀lé. Ẹ bá ti ní ọjà kàmpí ẹ lọ kó àdá àtìbọn.
Ẹni kò ṣe kankan.
Ẹ kọ́kọ́ sọ pé ẹ ẹsẹ̀sì.
Kò ṣe kankan.
Àwọn ọmọ yín dà.
Ẹ gbé fàkọ́bí yín.
Ẹ gbé àáké fàkọ̀bí yín káwọ́ tẹ̀lé.
Kó ṣáájú.
Àwọn tẹ̀lé.
Àmọ́ àwọn yí AC sí agbárí inú mọ́tò.
Ẹ̀yin wá wà ń Ìbọn wá ṣẹlẹ̀.
Wọ́n wá wà ń ta. Ọwá ń làágùn.
Wọ́n wá ìbọn wá bẹ̀rẹ̀.
Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ti lọ́wọ́ ṣòkòtò tẹ́yìn náà ń tẹ̀lé wọn.
Ẹ tẹ́ gbé àwọn abẹ́ o.
Òun náà máa wọ ṣòkòtò ọ̀dà.
Ẹ̀wọ̀n nǹkan ìyá tó ti mọ bíi mẹ́fà sílé àwọn ọmọdé òsì tí ní láárí òun náà wá rọ̀ lórí bíi píkọ̀pù. Bẹ́ẹ̀ ni ẹ wò wá dáadáa lẹ́yìn ẹ̀ la wà. Bẹ́ẹ̀ bá jábọ́ Bẹ́ẹ̀ bá jábọ́ gómìnà wọlé.
Àpẹ sí ń bẹ́. Àpẹ ẹ̀sìn ń bẹ àmọ́ ẹ dákun ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ mọ̀ kó bára lé.
Ẹ má kó bára lé.
Ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ yanjú rẹ̀.
Àwọn akórè òkè òyìn rẹ̀
Tọ́ bá ṣe pé torí wa lẹ fi fẹ́ ṣe ẹ dákun ẹ ro tiwa mọ̀.
Yọ wọ́n wá dá wàhálà lẹ òkè òyìn lẹ́ẹ̀máa lọ lẹ́ẹ̀mẹ́wàá.
Àwọn ẹni Ọlọ́run kan láti ìgbà tí wọ́n ti múra pé wọ́n bẹ̀rẹ̀ lónìí, wọ́n bẹ̀rẹ̀ lónìí, àwọn ti bẹ̀rẹ̀ àdúrà. Ẹ̀gbọ́n tí wọ́n ní Ọlọ́run òbí tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ mẹ́jà sí àgbákò bẹ̀ o.
Ọlọ́mọdé àṣẹ.
Láàyè mẹ́jà sórí ibú bẹ̀ o.
Kàmpé tó fẹ́ bẹ̀rẹ̀ yìí ọlọ́mọdé àṣẹ rí.
Àníwájú Ọlọ́run kan ní ọlọ́mọjà bá ọ lọ́wọ́, ọlọ́mọjà wọ bá ọ lọ́wọ́.
Ọlọ́run kàmpé tó fẹ́ bẹ̀rẹ̀ yìí mọ̀jà jáde àìwọlé o.
Ọlọ́mọjà jáde wọlé ọ máa sámi nulẹ̀.
Ọlọ́run ẹ máa sáámi ni o.
Ẹ máa sámi mẹ́jà jáde àwọlé o.
Torí wọ́n rẹ́dì pé gbogbo ibi tí ọba já sí ni kọjá sí Ọlọ́run ṣàánú wa.
Akọ̀rọ̀mọ́kàlẹ̀ ẹjọ́ tó ṣe fẹ́ orí tí wọ́n bẹ̀m̀bẹ̀.
Orí ń bẹ́bẹ̀.
Orí bẹ̀m̀bẹ̀ bámú.
Orí ń bẹ̀m̀bẹ̀.
Àánú Ọlọ́run bẹ̀ orí òun ni kọ́lọ̀ jáwọ́ bá pàdé.
Orí ni kọ́lọ́run ṣe fún wa.
Ọlọ́run darí ẹ̀ sọ́dọ̀ wa.
Àánú bẹ̀ ni kọ́lọ́run ṣe fún wa.
Àmọ́ àgbákò bẹ̀.
Àgbákò bẹ̀ Ọlọ́run dákúnjọ́ mọ́ atẹ́kù lọ.
Wọ́n ní àwọn mẹ́ta kan bẹ̀. Salasatun la ya'rifuna illa inda salasati. Ẹni salasatun la yu'rafuna illa inda salasati.
Inda thalatha.
Àwọn mẹ́ta kan bẹ̀ a lè mọ iye wọn, importance wọn. A lè mọ bí wọ́n ti rí, a lè mọ pẹ́lẹ́ wọn, a lè àfi kí nǹkan mẹ́ta ó délé tó mọ̀. Ẹni tó bá lówó ẹ̀ tí lè mọ̀ kó lówó. Ẹni ó bá nímọ̀ ẹ̀ tí lè mọ̀ kó nímọ̀. Ó má nímọ̀ kọ́kọ́. Lọ mọ̀ ti wí náà nù.
Ọkọ̀ kan rí.
Mọ̀ ti wí náà nù. Ah, kéwù ní kéwù. Wọ́n náà ké ká gbọ́.
Ọ̀rọ̀ ní sọ.
Wọ́n náà.
Ọ̀rọ̀ ní sọ.
Gbogbo yìí náà kọ́ àwọn afọ wọn kọ́ àwọn náà.
Wọ́n kọ́ àwọn náà.
Tó wọ́n ní alákọ̀ọ́kọ́ ń bẹ̀. La ya'rifu al-halim. La ya'rifu al-halim.
Háùnù o.
La yu'rafu al-halim illa inda al-ghadab.
Ẹ lè mọ̀ ń sùúrù àbí nǹkan bínú bá ṣẹlẹ̀. Wọ́n wá pé ah ah, Alájì ní sùúrù wa, ọmọ òun lọ́fà sọ wọn yaba wọn.
Kí ló jẹ́ wọ́n dá alájà gbà mọ́?
Sùúrù ni.
Èbí wọ́n rí ntọ́ yẹ wọ́n sọ̀rọ̀ wọn ọ̀sọ́ náà.
Wọ́n sọ.
Bàbá àtúwá gbọ́dọ̀ náà nìkan rí bàbá ni wọ́n bá tún ọ̀sán àwọn tún mi kan gidi ló jẹ́ ń pàṣẹ wọn àwọn ọmọ pẹ́ gidi náà. Gbogbo ayé wa dá mọ̀ pé ah, bàbá yìí, bàbá yìí wọ́n wá fi sùúrù ròyìn ẹlòmíì, ayé wa ni ẹgbẹ́ sí ara wọn ni lágbájá lẹ́fẹ́ dákọ̀.
Lágbájá lè fẹ́ dákọ̀.
Àní wọ́n fi sùúrù.
Eléyìí wọn ní sùúrù.
Wọ́n fẹ́ dákọ̀.
Ẹ sì wí ni. Aláàjì lè fẹ́ dákọ̀.
Lágbájá lẹ́fẹ́ dákọ̀. Wọ́n sì fi nǹkan mí ìròyìn ẹlòmíì náà, òun kò ní lágbájá lónìí.
Òun lágbájá lónìí yìí.
Lòun ní í ṣe báyìí, lágbájá ní í ṣe báyìí. Ó ẹlẹ́ẹ̀kejì.
Wọn á nírú lẹ̀kútẹ́ ti mú Aláàjì ó ti fi pàjá kí
Wala ṣùjáàù, wala ṣùjáàù, ẹ lè máa
Akíkan àti lè mọ̀ ọ́ lákin.
Ta ló wà bẹ́ẹ̀ ẹ lè máa lè fi mọ̀ ọ́ illa indal harb.
Ó àfigbógun bá dé.
Ògùn bá dé, ọmọ kan jẹ́ pé ayé akáwọn àmọ́ olóde kí ni wọ́n rẹ̀ gẹ́gẹ́ ni. Ó ní máa gbé nẹ̀kúnlé lọ tá a máa wọlé wọ́n dákọ̀ rẹ̀ báyìí wọ́n họ ni.
Kálukú fún mi.
Wọ́n ká àsèǹgbà tó ọ.
Ọ akínú.
Wọ́n ta ló kojú ẹ̀ lágbà. Kọ́dà.
Èèyàn bọ̀ sàṣà yín gbà wọn dà ládùúgbò wa bí ó sì kọ́kọ́ mú gòkóòkì ọkọ̀ làmọ́ rẹ̀ lérí pa ìgòtúkà àwọn ọmọ ni.
Tọ̀.
Ike wa eléyìí tẹ́ ní àlọ́ báyìí lágbà.
Òun gan wèrè.
Òun gan ní wèrè.
Àbódé náà kọ́kọ́ mú aṣọ ya mọ́ rẹ̀ lọ́rùn.
Ọkọ̀ fa yamọ́ rẹ̀ lọ́rùn. Ó ní ládùúgbò wa bí tá àti yòó.
Ànábì náà
Àwọn màláíkà rẹ̀ ní yóò náà ní ìsólẹ̀.
Ànábì Muhammad ó lo ogun kan sọ pé sunna Ànábì sì ní ká máa ronú.
Sallallahu alayhi wa sallam.
Àwọn bá já gbogbo igi, wọn bá ń bá igi gbọ̀gìà, wọn bá ń ronú báyìí.
Bá ń ronú bọ̀.
Àwọn kan ronú, Ànábì sọ̀rọ̀ pọ̀ ní pé láwùlà àṣùkà ala ummati la amartukum bí
Bí ẹ báyìí pé kí n má ní wá la.
Ìbá ní ẹ bá dé maka wọn nà bẹ́ẹ̀ nù àpò wọn.
Bá kí n máa rún pákó ní Bẹ́ẹ̀ nù àpò wọn kékeré báyìí.
Sunna Ànábì ni.
Bẹ́ẹ̀ bá rú ẹ̀ lé ọ̀dọ̀ wa ní wọ́n gbé ta ló mọ ọmọdé ọ̀fẹ́ sọ̀rọ̀ sí ọ.
Kí ló ń sọ?
Pákó kan bẹ tí máa ń rùn ẹ̀ máa rún ní rùn.
Tá a bá ti gbogbo abá ti wá ṣe wọ́n sì mọ̀ pé sunna Ànábì. Ètò àwọn bá já orí wọn bá rùn sẹ́ pé igi ìwókùn.
Igun.
Àwọn kèfèrí tí ń bọ̀ wá pàdé àwọn sí Ọlọ́run. Àyè tí bọ́sí lóṣù ọdún Muhammad lẹ́yìn bá ní Ẹ̀gbọ́n tí wọ́n kọ́kọ́ ní àwọn eléyìí ò ṣe é pàdé o.
Sallallahu alayhi wa sallam.
Àwọn tí ń jẹ igi báyìí tí wọ́n bá gbé yẹn.
Wọ́n ò rùn tán ni.
Ẹ súnà Ànábì ló jẹ́ kí Ànábì wí ní ogun náà jọ náà.
Allahu akbar. Sunna ní Muhammad ló jẹ́ kó wí ní ogun.
Àwọn sì ń ronú Àwọn rí pé àwọn tá a lọ pàdé ni wọ́n ń jẹ.
Àwọn sì ń ronú. Igi ni wọ́n jẹ báyìí. Bí wọ́n bá gbà wọ́n mú wọ́n jẹ àwọn tán.
Àwọn tán.
Ọ̀rọ̀ tán.
Kálukú bá àwọn bá mẹ́họ. Ànábì bá borí. Ọlọ́jà wa náà borí.
Àmín.
Ẹ tí ìwà lò dá akéèyàn mọ̀ illa indal harb, àti tó ogun bá dé. Tó Èyí tó wá sí déédéé yìí táwa ń sọ lọ́wọ́ yìí.
Ó di méjì.
Òun náà ni pé wala akhuka illa indal haja.
Ó lè tí mọ́mọ́ ìyá rẹ̀
àfi bùkátà bá dé.
Ó lè tí dọmọ ìyá rẹ̀ mọ̀ àfi bùkátà bá dé.
Akhuka man washaka.
Àfẹ́ ìwà Islam.
Ìgbà tí nǹkan bá lé lọ́mọ ọmọ ìyá rẹ̀.
Àfẹ́ ìwà Islam.
Ẹ mi ló ti jẹun, ó sì jẹun, ó fún un ní.
Wọ́n gbé ìyàwó lọ́sibítù, wọ́n gbé ọlọ́wọ́ olówó náà kú 20,000. Ọmọ ìyá rẹ̀ sì ní owó bá. Wọ́n gbé owó ìwọ́n ló kú 20,000. Ó tẹ̀ wá ní kí n lọ́dọ̀ Aláàjì ní ilé ìkíní ni. Òun sì ń sọ wájú ẹ̀ bẹ́ẹ̀. Tọ́ ọ bá fi lọ tọ́ ọ lọ gbowó wọn lọ́dọ̀ Aláàjì ní kejì. Tọ́ ọ bá fi lọ sọ lọ́sibítù. Èyí wo èso ọmọ ìyá rẹ̀.
Ọmọ ìyá rẹ̀.
Ọmọ ìyá rẹ̀ kélé
Ẹni tó ní kọ́dọ̀ ọmọ ìyá tí ọba ní tọ́jú ọmọ ìyá gidi yóò sì wá.
Òun náà wà á.
Àní tó kàn yìí kàn mí.
Àní dúró, ìwọ dúró tì.
Ọmọ ìyá nù.
Ìwọ dúró tì jẹ́mi Ọlọ́run wá. Yọ lọ kọ́dà bí òní yọ lọ yá.
Àní pẹ̀lú ògùn Ọlọ́run, Ọlọ́run ní dójú tì wá.
Ẹnìkan ọmọ ìyá rẹ̀.
Àwọn tó àdàkùn ọmọ kó aláṣẹ bá wọn lọ́kàn o.
Ìjọ tó ń ṣe èbí ọ̀rọ̀ wọlé lọ jáde.
Wọ́n lọ́kàn, wọ́n lọ́kàn tèmi náà lónìí tòun náà bẹ lára wọn o. Ẹ má jẹ́ orí bẹ́ẹ̀.
Máa nà kọ́sọ̀ máa lómi sọ̀dá.
Ẹni máa nà kọ́sọ̀ máa ló mi sọ̀dá kàtí.
Bẹ́ẹ̀ni.
Owó kì í dínkù bẹ́ẹ̀ bàbá mú lòsè sàrà.
Bẹ́ẹ̀ni.
Bó ti mú un kò dínkù, ó tún lékún ni.
Ó tún lékún ní aláyé.
Ká fẹ́ràn ara wa débẹ̀. Ipa tó ní sí ká sì ká jákin kì í ṣe kó máa lọ fàyà sẹ̀ kan. Wọ́n fàyà sẹ̀sẹ̀ kúsẹ̀.
Bọ́ wa pé wọ́n ní ká jáke.
Wọ́n fàyà sẹ̀sẹ̀ kúsẹ̀. Torí sẹ́yìn náà sọ̀rọ̀ tọ́jọ́ bẹ́ẹ̀ ní fèrè júbù ní haarun.
Wá fìlè.
Wọ́n bẹ̀rẹ̀ ìkìdá ní màkìrì mọ́kàrà tó ń wàlẹ̀ márìhù fèrè júbù ní láyà ní ìlẹ̀ kádà. Wọ́n ní ibi ìdá rẹ̀ lọ́kọ́ sí fèrè júbù ní haarun kéèyàn lójú àbùkù bẹ́ẹ̀ wáyé. Wọ́n fèrè ìkìdá mi màkìrì màtó.
Makero matun.
Ẹni ọba sì ní ọba já kéèyàn àpọ́nlé ni.
Falimari wumi
Láyà yóò mi lálẹ́ kádàrí. Ọmọ ẹ̀dá mọ̀ nìyẹn ò lè torí ojú là lọ́wọ́ kádàrá.
Kò sírò ojú tó lè ṣe, o lè bọ́ lọ́wọ́ kádàrá.
Kò lè bọ́ lọ́wọ́ kádàrá.
Destiny ma happen. Ẹ sọ bẹ́ẹ̀.
Destiny ma happen.
O ma.
Náà ni pé èyí tí ń jẹ́ kádàrá Ọlọ́run yóò ṣe kí ni yóò ṣẹ. Kádàrá Ọlọ́run ó ṣẹ.
Yóò ṣẹ.
Ìmáàmù Ali ṣé kí n mọ̀ so?
Ọ̀yẹ́ máa sọ èyí wá gbó fún yín.
Ìmáàmù Ali kì í dákẹ́ ní ọ̀rọ̀ rẹ̀. Ó tún wá ní ìwà ẹjẹ́ ń gbà yín ní márùn kò lè tó bá òun.
Yes.
Dá àṣẹraka.
Tọ́.
Àṣírí rẹ.
Àṣírí rẹ o.
Àṣírí rẹ má jẹ́ ojú àárín bẹ́ẹ̀ ní ìsìnàyìn, má jẹ́ ojú méjì lọ.
Ṣé kullu sirrin jáwasa sinayni ṣáà.
Gbogbo tó bá ti jẹ́ nǹkan àṣírí.
Bẹ́ẹ̀ni, ọba
tó bá ti ya ọtí gbogbo ayé ti gbọ́.
Gbogbo ayé ti gbọ́.
Sóbì ti gbé.
Yányá, gbogbo wọn ti gbé.
Ah, sóbì wá sì gbé nǹkan èyí kárí ilé kárí
kárí ilé kárí oko ni.
Ẹ ẹ àpè sóbì lólófòfò, wọ́n ti ṣe wọn ni.
Iṣẹ́ wọn ni wọ́n ń ṣe.
Wọ́n ti ṣe wọn ni.
Iṣẹ́ wọn ni wọ́n ń ṣe.
Tó nàfùsíkà wà rabbik sẹ́yìn alílíwínú ó ní nàfùsíkà ẹ̀mí rẹ àtọ́lọ́wọ̀n ọba rẹ. Tó bá ti ń lẹ́mìí rẹ, ọlọ́wọ̀n ọba rẹ ló tó fi hàn, òun ló lè yanjú ẹ̀.
Òun ló lè yanjú ẹ, mọ́ sọ fún
Àwọn ọmọ wa sọ̀rọ̀ kan, ah, ọlọ́run ọ̀dàkùn, ọlọ́run ṣàánú wa, bùkátà tá a lè báyẹn sí, tá a lè báyẹn sọ ẹ èyí tó báyẹn sọ tẹ́lẹ̀ èèyàn yanjú ẹ̀.
Èyí bá lọ́wọ́ náà ni ọ̀yà.
Ọlọ́run náà ni ó yanjú ẹ̀. Ọ wá lélẹ̀ kejì inú tí ìmọ̀ràn tí mo tún fẹ́ gba gbogbo ayé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó ní wala takhaf min isnai, má bẹ̀rù nǹkan méjì, má jẹ́ nǹkan méjì ó kó wa lọ́pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ló fọ́ para Lára méjèèjì kí lálá kọ̀kọ́?
Fúnra rẹ̀ lọ́kàn balẹ̀.
Ar-rizq wal maut.
Méjèèjì náà nù.
La ilaha illa àzìkí Àti ikú, torí pé àrísìkò lẹ́yìn yòǹkìzò wù tàá ni wọlẹ́yìn yazidu fi rizqi àná.
àti kú.
Ẹni tí ń fọkùnà nà lẹ́lẹ̀ kò lè gbégbá, kò lè gbáwo níta bá ní òní lówó yóò ní.
Yóò sì ní ìwọ tó o sì lè sá eré láti àyíndókòó mọ̀ sọ ní sinmi láàrin ìṣẹ́jú 2.
La ilaha.
Níta bá lò ní òní.
Kèé jẹ ajẹni ní jẹun. Àní àbá ń gbé búrẹ́dì ìsìn ìyá jẹ ní Tòun ti gbogbo wàhálà ń tà bá kọ́ mọ́ òní tì ọ́ lọ́wọ́.
Ìsìn lọ. Àníṣe ni mo rò ní sinmi mọ́tò mọ́rò yìí èyí wò pé lówó.
Ẹsẹ̀ wa ńlá tán.
Ẹ gbogbo ẹsẹ̀ wá ṣe pàápàá.
Allahu Akbar. Ẹ̀rí ó ní torí tí mo fi ní ọmọ bẹ̀rù méjì, tí mo fi ní ọmọ bẹ̀rù méjèèjì yẹn ni pé lè anahuma biyadi rahman.
Àwọn méjèèjì ọwọ́ Ọlọ́run ni wọ́n wà.
Kò sí lọ́wọ́ ẹnìkan.
Àbí kíni? Àásìkí àti ikú, àwọn méjèèjì ọwọ́ Ọlọ́run ló wà.
Ẹni wọ́n ń kó góòdì sínú búrẹ́dì rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń kó góòdì sínú búrẹ́dì rẹ̀, wọ́n sì ń gbére sàrà. Àwọn fẹ́ sọdọ̀ lówó ni wọn mọ̀ pọ́lọ́ ní sọ̀yẹ́ lówó.
Wọn mọ̀ kọ́ lọ́run ní.
Ah, ẹni tí ń wá yìí mi fẹ́ kó tọrọ jẹ mọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì wọ́n wá ń kó ìtọ́rọ̀ nù búrẹ́dì jáde.
Eba wọ́n wá ń kó Wọ́n wá ń gbé fún.
Wọ́n wá ń kó góòdì dì. Wọ́n wá ń gbèsè láìlọ́ padà, wọ́n sì ń dè, wọ́n sì ń gbé fún un. Bóun bá ti wá gbàdé.
Àní búrẹ́dì.
Búrẹ́dì tani ó jẹ búrẹ́dì? Òun ló dàbí pílò yìí.
Búrẹ́dì tani ó jẹ búrẹ́dì jáde?
Ẹ̀ tiẹ̀ ń tà ní. Ẹnu ẹ̀ bá máa kó búrẹ́dì, bá ń kó 500 naira.
Dákun mú ₦200 wá.
Ó sì gbé búrẹ́dì fún wọn. Tọ̀hún wá yọ gbé wá mọ́ títí ń béèrè. Sóhun ti já.
Òun ti wá dúró ní. Búrẹ́dì nǹkan.
Búrẹ́dì ó ní à ń bọ̀, à ń bọ̀.
À ń bọ̀, ń bọ̀, mọ́ wọrí.
Ọwọ́ àpòrì ilé ẹni tí ń fún wọn. Tọ̀hún wá ní ah Wá dákun.
Wá.
Lẹ́jọ́ tó ti ń wá bí bóòlù ló ṣe búrẹ́dì. A máa jẹ ọ jẹ.
Ọ̀jẹ́ bọ́ ọba jẹ́ ní ìmọ̀.
Ṣàlàyé bó ti jẹ́.
Èmi máa tà ní.
Ń tà ní. Ọlọ́wà ní àfáà yìí wá ní tò. Ẹ dákun, mú wa lọ rẹ. Etí Ọlọ́run ọ̀sọ́ dá lèmi fẹ́ sọ́ dá.
La ilaha.
Ìtọ́lọ́run ọ̀sọ́ dá.
Àti tí ò sí lọ́dọ̀ Ọlọ́run ò sí lọ́dọ̀ èèyàn sẹ́.
Tí ò sí lọ́dọ̀ Ọlọ́run.
Kò sí lọ́dọ̀ èèyàn yìí tó mọ́ ẹni pé ntọ́lọ́run ò ní sọ́ dá, ẹnì kò ní sọ́ dá.
Allahu akbar, kí lọ́wọ́ àbí wàhálà parẹ́.
Lọ́wọ́ àlọ́ já kànga sí.
Ọwọ́ ń rọ̀ bí mọ́tò nítorí ẹnìkan.
Torí ẹnìkan.
Ọwọ́ ń pè bẹ́ẹ̀ bá ya pósítà ni ẹ̀mí ara Ẹ̀mí àwọn yà lọ sí.
àwọn méjèèjì. Àwọn yà lọ sí ìjọba yà wọ́n wò.
Ẹ lọ tán àwọn wọlé tán, àwọn sì máa bẹ.
Àwọn sì máa bẹ.
Kí lọ́ọ́ para rẹ sí nísìnyí?
Mínísítà bẹ́ẹ̀ tó ń tọ́ gẹ̀fìlà báyìí lábẹ́ AC.
Kò tún ní jòkó síyàwó rẹ̀.
Àwọn méjèèjì tá ẹ fẹ́ jà nítorí wọn, àwọn bẹ́ẹ̀ bí wọ́n jẹ bọ́gà.
Náà ni.
Tí wọ́n bá fira wọn sí ẹ̀yẹ pé bẹ́ẹ̀ mi ní wọlé ni bí wọlé wọlé ni àbẹ̀bẹ̀ ni.
Àwọn eléyìí àjẹkùn wọn jáde ẹ.
Ẹran ńkọ́?
Nítorí mo fi sọ pé àjẹkùn wọn jáde ẹ, ẹni tálíkà lọ́ máa dìé jẹ yọ ìjà gbogbo ẹ ní.
Pa eegun nìkan ní ọ̀sẹ̀, eegun mi ìgbà wọ́n.
Eegun wo eegun wo tẹ̀ pé tó ń bẹ́ẹ̀ nínú ẹ̀kọ́ wọn ní eegun adìẹ má wulẹ̀ máa wó jẹ.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n tó kọ́ alẹ́ kọ́ ẹ má jẹ eegun adìẹ tó ní títí wọ́n ṣe lára.
Bẹ́ẹ̀ ni.
Ẹran abẹ ni ẹ jẹ tálíkà ọmọ yìí Yóò rùn ní.
Ọ̀rọ̀ wa ló gbogbo ẹ̀jẹ̀ pọ̀. Fífọ́ ni alájí.
Àmẹ́ni olówó lọ́wọ́ adìẹ àjẹkù jẹba jẹ ọbẹ̀ ẹsẹ̀ bẹ̀rẹ̀
Ọbẹ̀ ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ lọ́dọ̀ mú tálíkà ni. Ẹ̀rọ táwọn ọ̀jẹ̀ dáadáa.
Kí lọ́wọ́ àfi kí lọ́wọ́ yín rẹ̀ lọ́rùn sí. Tọ́ba ti kọ́ alágbó òjòkó rẹ̀ jẹ́.
Lọ́dún tí Ọlọ́run lórí gbogbo tó bá wà.
Ọ̀sàdúà níwọ̀n bá Ọlọ́run jẹ́mi náà pàdé àánú rẹ̀ Ọlọ́run ṣàánú èmi náà.
Ọlọ́run tó ṣe fún wọn rèé ó kù lọ́dọ̀ rẹ̀ ṣe fẹ́mi náà Ọlọ́run.
Náà ni Àwọn tí sì tún ń jà gbangba láàánú ẹ̀yin tẹ̀ ń jà ń kọ̀rọ̀ gbogbo ẹ̀ lọ́lọ́rin, ẹ má fi aburú bára yín lò.
Ẹ má fa aburú bára yín Ẹ wò
Nítorí kí? Nítorí ipò. So ó nítorí gbogbo ẹ̀.
Kò tí gbogbo yín padà dágbére fún.
Torí méjèèjì tẹ̀ rí un bíyẹ́dì Rahman ìbẹ̀lẹ̀ alimọ́tù ikú tẹ̀ rí un má bẹ̀rù púpọ̀ kú mọ́.
Ọwọ́ Ọlọ́run Olóko alájí nu.
Nísìn olójo olójo bí ikú bá dé ọ̀nlọ náà nù.
Àlólóko alájí nu.
Ó ti wọnú ilé àwọn kan lónìí tí wọ́n ń ṣe rọ̀rì.
Allah. La ilaha illallah.
Wọ́n ké mọ́tò rà á lọ fi gbé mọ́ṣúárì.
Ọlọ́run gbogbo ẹni tó ṣẹlẹ̀ síbẹ̀ tó Ọlọ́run sábà wa kẹ́ wọn. Ọlọ́run ọ̀rọ̀ yẹn lójú.
Wọ́n pé ta ni ó wakọ̀ bàbá tí wọ́n wà ní mi ò lè wà ní mọ́ bí ti wà.
La ilaha illallah. La ilaha
Afẹ́ ìwà Islam, Ọlọ́run kọ́ wọlé ìṣirò ara rẹ̀, Ọlọ́run wọlé àjọ kan ṣoṣo rẹ̀, gbogbo ní àwọn afáwọn amọ́jọ́ bàjẹ́, Ọlọ́run rẹ̀ ní àwọn afáwọn amọ́jọ́ dàrú, ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan tiwa náà ọlọ́mọjọ́ dàrú, gbogbo etí tó gbọ́ wa pátá ntẹ́ni kọ̀ọ̀kan yín fẹ́ wájú Ọlọ́run akọ̀ ọlọ́mọ tàbá ṣe fún yín.
Allahumma amin.
Ìkẹyà dọ̀là tó gbé àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín. Àmín.
Bàbá wa kan béèrè.
Ìkẹyà dọ̀là tó pé o.
Àmín.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọlọ́bá dúra yìí mi ò oníwà àgbáyé àbá mi dáadáa.
Àmín.
Ìkẹ́ àtọ́là tó pé o.
Ọlọ́ba tó dùn sí àgbáyé, ọlọ́ba gẹ̀ wọ́n.
Ìkẹ́ àtọ́là Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Ọlọ́ba tọ́jú wọn láti kìyàmà. Má balẹ̀ wọn jẹ́ Ọlọ́run, gbogbo àbàtà súnkẹrẹ, ọlọ́mọ tàbá
Oníwàsí àgbáyé àfá.
Salatu rabbi wa salamu.
Wa salamuhu.
Salatu rabbi wa salamu.
Wa salamuhu.
Ala abina Alaji àgbà.
Olúwa salatu rabbi wa salamu.
Wọ́n wá dá bàbá wa Alaji àgbà mọ̀ pẹ̀lú sùúrù.
Salatu rabbi.
Ọlọ́run ṣe kẹfà Alaji àgbà.
Òun lọ yanjú ayé ni.
Ala
Sùúrù ló yanjú ayé.
Alaji àgbà.
Asọmọ ọlọ́mọdọ́mọ ẹ̀. Sùúrù lè sọmọ ọlọ́mọdọ́mọ yẹn.
Aṣọ ọmọ ọlọ́mọdọ́mọ èèyàn.
Wọ́n ní kí olódò ní àwọn ọkọ àwa náà.
Àwọn ọkọ àwa náà.
Ọkọ àwa náà ọ̀dà gbàtà sísà náà wà ní wọn.
Àgbà bẹ́ẹ̀ ni mo sì kọ́ ní kankan.
Ọmọ ọlọ́mọdọ́mọ ẹ̀.
Sùúrù ńlọ́sọ di
Ọmọ bàbá.
Ala abina.
Àìní sùúrù sì sọ ọmọ ẹlòmíì dọmọ ọlọ́mọ.
Àìní sùúrù òun sì mọ ọmọ èèyàn ẹ̀mí ó sì sọ́dọ̀ ọmọ ọlọ́mọ.
Òun ló bí o, àmọ́ ọmọ ayé òun ò bí òun sẹ́.
Àwọn Alájí ni wọ́n bí mi.
Òun kọ́ òun kọ́. Wọ́n pé kàn wí bẹ́ẹ̀ ni.
Kàn wí bẹ́ẹ̀ ni.
Òun lòun bí nǹkan òun.
Òun bí.
Ibi ìbínú òsì.
Ibi ìbínú yà.
Ọ̀wá kílèmù rẹ ní baba mọ́.
Ọ́,
Wa kullu shay'in Kullu shay'in bis-sabr yahun.
ó fi ìbínú ba gbogbo tó dáa jẹ́. Bẹ́ẹ̀ ni.
Àwa lórí assembly ẹ̀yin náà wà ń bẹ̀. Ọmọ wa sí àgbà ń pé ẹ̀yin ọmọ tí ń bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kullu shay'in gbogbo nǹkan bis-sabr. Tí ẹ bá ṣe sùúrù yahun yóò ṣe kí ni? Yóò sì rọrùn.
Bẹ́ẹ̀ ni.
Ẹja da ọgbẹ́ ẹ̀rú gbogbo bí ẹ bá dé ẹjẹ́ wọn mọ̀ pé ẹ dé bẹ́ẹ̀.
Ẹgbẹ́ fọ́ gbogbo nǹkan.
Gbogbo bí ẹ bá dé ẹjẹ́ wọn mọ̀ pé ẹ dé.
Ẹ fi kún. Àfikún òfin jèmi o. Faqala Rasulullahi, anabi wa ń wò, anabi wa dá lóhùn pé ma zambuka, ọkùnrin yìí, kí lẹ́ṣẹ̀ rẹ tó ṣẹ̀ gan tọrọ fi rí báyìí? Ẹ̀ṣẹ̀ náà sífùlì ẹ̀ ṣe làbárí rẹ̀ fún mi, ròyìn ẹ̀ṣẹ̀ náà fún mi.
Kò ló ṣe tó.
Faqala rajulu, ọkùnrin yẹn wá sọ̀rọ̀ báyìí pé huwa a'zamu min an asifa laka ya Rasulallah, ẹ̀ṣẹ̀ mi ní tóbi, ó tóbi ju kí n pé mo fẹ́ ròyìn ẹ̀ fún òjíṣẹ́ Ọlọ́run lọ. Faqala Rasulullahi sallallahu alayhi wa sallam, ah, anabi wa ń dá lóhùn, ah, zambuka a'zam amil arduna, ṣe ẹ̀ṣẹ̀ rẹ ló tóbi ní àbí ilẹ̀ ẹlẹ̀ méjèèjì ní tóbi ẹ̀ṣẹ̀ rẹ lọ? Qala bal zambi ya Rasulallah, ah, ó ní wà nàbí ẹ̀ṣẹ̀ mi tóbi ju ilẹ̀ ẹlẹ̀ méjèèjì tó yún lọ. Faqala Rasulullahi sallallahu alayhi wa sallam, zambuka a'zam amil jibal, òkè gírí wòyí ń ló tóbi jù ní àbẹ́sẹ̀ rẹ tóbi jù lọ? Qala bal zambi a'zam, ó ní wà nábì ẹ̀ṣẹ̀ mi tóbi jù kéyìn lọ, ó jù lọ dáadáa. Faqala Rasulullahi sallallahu alayhi wa sallam, anabuwa Muhammad wa dàlú, zambuka a'zam ami samai, wòsánmà sọ̀rọ̀ pé kò lópin, òun ló tóbi jù ní àbẹ́sẹ̀ rẹ̀? Qala bal zambi, ah, ó ní wà nábì ẹ̀ṣẹ̀ mi tóbi jù sánmà lọ, ó tóbi ju sánmà lọ. Faqala Rasulullahi, anabi tó wá dá lóhùn, zambuka a'zam amillah, ẹ̀ṣẹ̀ rẹ̀ ló tóbi jù ní àbọ́lọ́m?
Allah.
Qala, ọwọ́ sọ wáyé pé balillahu a'zam wa jalla, ó ní Ọlọ́run ló tóbi jù, òun náà lọ́ba tó gbọ̀ngbọ̀n ju gbogbo nǹkan lọ. Àṣẹ gbogbo tó gbọ̀ngbọ̀n lábẹ́ gbọ̀ngbọ̀n tọ́lọ́run.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tó lágbára, agbára tí wọ́n tán tọ́lọ́wọ́ ọmọ jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ẹni tó ní yíkò lọ́wọ́, yíkò yín ọ̀tán tọ́lọ́wọ́ sì máa jẹ́ yíkò lọ́nà ni ẹ bá ní yíkò ní ẹ sì fi ilẹ̀ bẹ́ẹ̀ tí yín ọ̀tán. Onípò ẹ rọra, ẹ fipò náà ṣe dáadáa, ipò yín ọ̀tán yọ bọ́ sọ́wọ́ ẹlòmíì. Ọlọ́lá ẹ lu ọlá yín dáadáa, ọlá yín ọ̀jábọ́, yọ jábọ́ ti jábọ́ lọ́wọ́ àwọn kan ní lọ́dọ̀ tí ń bọ̀ abọ́lẹ̀ lọ́wọ́ tí náà tí ó di tàwọn míì. Ẹ lò dáadáa gbà tẹ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Faqala Rasulullahi, anabi wa dá lóhùn, Kọ́ ẹ̀ nígbà tó ní ẹsẹ̀ wọn tó ní tó Ọlọ́run.
Ọlọ́run ju gbogbo ẹ̀ lọ.
Ànábì ní wayhak sífìlì zambak, ọ̀ya ṣe làbárí ẹsẹ̀ rẹ̀.
Nígbà tó ti mọ̀ kọ́lọ́run jù lọ.
Qala ya Rasulullah, Olúwa Nabi, inni zu zarwatin minal mali, ó ní mo ní ìyálà yàwó. Ìwà Nabi, mo ní owó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ máa mi.
Wọ́n ní bàbá Owó ni.
Owó mi ní jẹ́ bẹ́ẹ̀. Àmọ́ wà inna sa'ila la ya'tini shay'an, àwọn tí ò wá ní wọn gbọ́dọ̀ wá bá mi fún kankan kí wọ́n kalẹ̀ pé ẹ dákun, ẹ ṣàánú wa, jẹun látàná, ẹ dákun, gàrí náà látún mú a faka annama yastaqbalni bisu'latin minan nari. Ó ní yọ wá dàbí ìgbà tí wọ́n iná tí wọ́n dá mọ́hun tí náà rà wúlá.
Pé kílẹ̀ ń wí yìí.
Kílẹ̀ ń wí yìí? Ó ní bẹ́ẹ̀ ní rí lára àwọn. Faqala Rasulullah Anabi wa dá lóhùn.
Sallallahu alaihi wasallam.
Anabi ní ilayka anni, kúrò lọ́dọ̀ mi, la tahdikni binarika, wọ́n jẹ́ tí ń jó ọ́ tajú èmi náà. Walladhi ba'athani bil huda wal karama, mo búra pẹ̀lú Ọlọ́run tó gbẹ̀ǹde pẹ̀lú ọ̀nà àmà àtàpọ́nlé. Law aqamta bayna rukni wal maqami, kò dúó níbi erigun Sàfá, kò tó wá lọ bí makami Ibrahima, thumma sallaita alfan ami, ó wá kírun fún 1000 ọdún. Àfáà Islam, ẹ máa gbọ́ nǹkan o, fẹ́ẹ̀ tó lówó tí ò fi ṣàánú o, ó wá ṣe bẹ́ẹ̀ fẹ́gbẹ̀rún ọdún, hatta tajri min dumu'ikal anhar, títí omi ojú rẹ̀ wá ń sàn, ó sì dodo.
Ẹ̀rí nǹkan. Allah.
Ó dodo bẹ́ẹ̀, wàtẹ́síkọ́ bíyà al ashjara, táwọn igi tún wá mú lára rẹ̀. Thumma mita, lẹ́yìn ìgbà tó ṣe bẹ́ẹ̀ tán, ó wá kú. Wa anta la'imun, ẹni èbú ni ọ.
Tó o ṣe ní tó yìí.
Bó ṣe ní tó yìí, ẹni èbú lọ́jẹ̀. La'akbakallahu fi nari, ọlọ́wọ́ ojú ọ̀nà ni. Wáyà haka ẹgbẹ́ rẹ̀ ama alimta, ọmọ ni anna bukhla kufrun, ahọ́n tó orí nkéyàn láhùn àìmóore ni.
Kèfèrí lòun náà.
Kèfèrí kan lòun náà. Wal kufru fi nari, kò síbi tí kèfèrí ń lọ, iná ni, lópin ìgbà tí ó bá túbá tó fi kú. Àfáà ẹ̀ Islam, ànábì tó ní ama alimta, ọmọ ni anna Allah ta'ala qala, dádájú Ọlọ́run tó rí ni ọ sọ báyìí pé wa man yuqa shuhha nafsihi fa ulaika humul muflihun.
Wọ́n pẹ̀lú yín.
Ẹ̀ tó bá rẹ̀ mi rẹ̀ kìlọ̀ fún ẹni.
Bẹ́ẹ̀ni. Kò dọ̀ ní kí ló ní fún sí.
Kìlọ̀ ní fún sí fún ọ̀rẹ́ mi kìlọ̀ fún pé kí ẹ fún ọ kí ẹ jẹun látàná.
Ojú ẹ̀mí rẹ̀ lọ. Torí ẹ̀mí máa kọ́ yẹn ní tí ò mọ́ fún.
Ikọ́ ìmọ̀ fún ni.
Ọ̀wọ́n ní
káwọn lọ ṣiṣẹ́ èèyàn lápá ó lẹ́sẹ̀ báyìí wọ́n tó gbé kó fún un nìkan.
Ọlọ́run aláwọn tó bá tán kápẹ́ mi ara wọn.
Ọlọ́run láwọn tó wọ́n kápẹ́ mi ara wọn fa ulaika Ọ̀kẹ́ àìmọ̀ irú wọn bẹ́ẹ̀ ni àwọn yóò jèrè.
Humul muflihun. Àwọn
إن جاءني الساهل قلت مرحبا وأفضل أيام الفتى حين يسأل.
Ẹni tí ò ní bàbá wa dọ̀ mi, owó ti palẹ̀ mọ́ ẹ̀ kalẹ̀, máa ní máa wọlé máa rọra. Kí ni tí ò ní?
Kò ní fojú lé.
A sì máa fún ìní ìrànjú mọ́, ìní ìrànmú sí i, ìní ìrànmú dá lóhùn. Wọ́n ṣe dáadáa sí i, wọ́n pè é fún ni kí ló lóun fẹ́, ṣé kò jẹun ni? Wọ́n yẹ ẹbu ráìsì díẹ̀ wá, ẹbu gàrí díẹ̀ wá, ẹbẹ̀ wá díẹ̀ wá.
Ẹ tiẹ̀ inú èyí tá a tiẹ̀ sẹ́ ẹ kọjọ́ jẹ náà kó tó
Ẹkọ́ jọ jẹ náà ká tó wá fún lẹ́yìn tí ó gbé lọ lé ìjà àní.
Allahu Ẹjọ́ jẹ náà.
إن جاءني السائل قلت
Ebi ló bá dé yìí.
Ó ní wọ́n fún ní gbogbo ohun tí bá wá ní wọ́n kẹ́ máa wọlé máa rọra, wọ́n tujú ká sí.
Àfùdọ́lù ayé mi.
وأفضل أيام الفتى حين يسأل.
Èyí tí fi dáa jù fún ọmọ nàbí Adama ní kọ́rẹ́ nìkan tọrọ nǹkan lọ́wọ́ ẹ̀.
Ìjọ wọn bá ti wá ń béèrè lọ́wọ́ rẹ, orí Ọlọ́run tó ń bọ̀ nù.
Orí Ọlọ́run tún bọ̀ lọ́wọ́ rẹ ní pé ẹ̀dá kùn wá ní kíní kan tí.
Tó bá ti di pé wọ́n ti wádọ̀ rẹ mọ́, nǹkan bù sí nu.
Wọn bá wà lọ́rẹ́ mọ́, ayé bùsẹ̀ lọ́rọ̀ tiẹ̀ náà.
وإن كثرت عيوبك في البرايا سرك أن يكون لها غطاء.
Afáwẹ̀ wa Islam. Afáwẹ̀ wa Islam. Àwọn kan bẹnu ayé, Ọlọ́wọ́ ọba kẹ́ wọn, ọgẹ̀ wọn.
Kẹ̀ wọ́n.
Ọlọ́wọ́ ọba ó ṣe gbogbo nǹkan tí wọ́n fẹ́, àmọ́ wọn ò lẹ́nìkan tí wọ́n ṣàánú láyé.
Ọlọ́run sì ṣàánú ẹ̀yin.
Lẹ́yìn àwọn Ìyàwó wọn, ọmọ wọn, ẹbí wọn. Ọparí.
Ẹni náà bá tó ní ọfẹ́ bí.
Ẹni náà bá tẹ̀ tó ní ọfẹ́ bí.
Ẹni náà bá ní ọfẹ́ bí ni.
Wọn ò ṣàánú ẹnìkan lẹ́yìn.
وإن كثرت عيوبك في البرايا.
Wọ́n ní àwọn ọ̀gbádùn rẹ̀. Àwọn ẹbí àwọn ògùn ọ̀gbádùn àwọn.
Báwo bá ti dáwọ́ èèyàn ọ̀rá lébù rẹ tí wọ́n ń kà ó ṣe báyìí náà yọ ẹ lọ́dọ̀ ẹ tọ́hún náà tó lóun lọ́dọ̀ ẹ ní ló ṣe pé.
Ọba gbé làbí rẹ bá pọ̀ nù ayé.
وسرك
Ó lóògùn.
لا
Aburú tọ́tà káàkiri gbogbo èèyàn mọ̀ lé tí ọ̀dà wọn.
Ó sì lóògùn.
Ó lóògùn.
تستر بالسخاء فكل عيب
Ẹ̀hẹ́n tọ̀.
Sẹ́ ń gbọ́dọ̀ bá
Tí
يغطي كما قيل السخاء.
Ìmáàmù Ṣáfì yìí ọlọ́mọba sàlékùn Àfa wa fẹ́ràn Ìmáàmù Ṣáfì púpọ̀.
Ọlọ́run bá kẹ́ Imam Shafi nù. Ọlọ́run bu alálùbáríkà rẹ̀. Àní wọ́n ní bí bá lọ láàrin ìjà ìfọwọ́ díjì.
Bẹ́ẹ̀ni.
Yóò fọwọ́ díjì báyìí. Torí bọ́lá ń mú lẹ́bùn kọ́ hàn kan.
Gbogbo tí a bá
Tí bá gbọ́ tẹ́ bá gbé bí Imam Shafi bá lè tọ́ bá lọ ọjà tí ọba ìfọwọ́ díjì báyìí bí ọba ṣe báyìí tẹ́ bá gbọ́ pé ata rèé o yóò sì ha.
Òun tó máa tó kélé.
Iyọ̀ rèé o yóò sì ha.
Yóò tún máa tó kélé.
Ọba adélé máa gbé ata rèé o. Iyọ̀ rèé o.
Tí bá sì ń wo tíra.
Ẹran ń bẹ o.
Bí bá sì ń wo tíra fi kó díbì kan.
Tọ bọ́bá lòun sí tíra báyìí Imam Shafi àfi kó fọwọ́ díbì kan báyìí.
Tó tí ẹ̀ bá Tó tí ọba di yóò wulẹ̀ ha pọ̀ ni.
Kó wo ibi tí ó wò. Bí ọba Imam Shafi Ọlọ́run
تستر
Irú sàkáwù rẹ̀ lọ́mọ́sá bùn wa.
Ọlọ́mọsá bùn wa Ọlọ́run.
Irú mọ̀ rẹ̀ lọ́mọ́sá fún wa.
Kéèyàn wá lọ ọjà kọ́ wá ṣe pé kò fọwọ́ di tí wọ́n wá pé ìyá mọ́ ẹ̀rọ gbàtà wá.
Wọ́n gbà bí ọgbà.
Àtọ́gbà bí ọgbà.
Èló lẹ pè é?
Ẹran ni èló wọn wá pè é. Ẹran ní jíbi kasi. Kéèyàn wá délé kéèyàn wá jókòó lè ṣe àwọn gbé. Ìyá tí bá ẹgbẹ́ wa ẹran ní jẹrẹ kasi. Ẹwà tí wọ́n ń kọ́ ẹwà ní tí ó ti yọ kòkòrò.
Èèyàn fi máa mọ iyọ̀ Ọlọ́run ní tó lẹ́nu mi bẹ orúkọ rẹ̀ gan gbàgbé. Bẹ́ẹ̀ bá rírọ àwọn ọmọ yóò fi mọ iyọ̀ Ọlọ́run pé Ọlọ́run bá wọn kan ní mímọ́.
Ọlọ́run bo Imam Shafi ní mímọ́.
Wọ́n béèrè ọkọ ẹlòmíì kọ̀ rántí.
Ó ní mímọ́ ní pé bí n bá ti ń lọ báwọn yóò fọwọ́ di etí báyìí.
Imam Shafi.
Gbogbo tí n bá gbọ́ yọ̀ ha o yóò fọwọ́ di etí. Bí ọba sì wo tíra yóò fọwọ́ di ibi tí ọ̀fẹ́ wò. Gbogbo ẹ̀ ní ọ̀hà pọ̀. Ọlọ́run bu alálùbáríkà wọn. Ẹ wá wo táwọn afọpọlọ ha lónìí.
Ẹlòmíì gbogbo.
Àwọn míì lọ́pọlọ lónìí náà àmọ́ ọlọ́run ọ̀ràn ọpọlọ wọn sì di mímọ́. Nígbà yẹn jókòó lágbẹ́ ọkọ̀ tó a. Àwọn ọmọ àpá àti ìwà wa rí. Àwọn arẹ wọn máa ń jùkú.
Ṣé Ṣé tí ọmọ kọ̀ọ̀kan lè wí?
ẹ̀yin lẹ dààmú àdúgbò wa. Ẹ̀yin náà ní bàbá rà nù lé wọn. Ẹ jọ̀ọ́ ẹ má ka ẹ má strasi káàdì o. Èmi wá dúró ìwà wò kí ni à ń wí bọ̀dá rẹ̀ tó jókòó ní à alájì ẹ̀ máa lọ eléyìí ikú ni orin ní nǹkan ọ̀hún.
Ọlọ́run pẹ̀lú ilé Ẹ̀yin kan fúnra ọlọ́gbọ́n iná ńlá ká ẹ̀yin náà ti ha.
Ẹbí tí ń wù wá wò.
Ẹ̀yin náà ti dìbò Mùsàmì.
Àlẹ́ ilẹ̀ ń dààmú àdúgbò wa.
Orin tó kọ ẹ̀.
Kò tó wa ìkà.
Ẹ̀yin náà ti tún ha pọ̀. Ẹ̀yin náà ti tún ha pọ̀ mọ́ Ẹ̀yin náà ti ha pọ̀ mọ́ kí ó bá wù.
Sórí ni. La ilaha illallah Muhammadur Rasulullah.
تستر بالسخاء فكل عيب
Ọlọ́run gbogbo ilé àwọn àfáà nílọrin Ọlọ́run mọ̀jọ dahoro. Ọlọ́run wà wọlé abẹ́ gbogbo àwọn ọmọ wọn lágbàríkà Ọlọ́run. Ọlọ́run bá wa fún ọmọ ní Torí bẹ́ẹ̀ lọ́wọ́ bá fún yàtọ̀ kò lè má àfẹ́ Wàhálà ọ̀ràn máa wálẹ̀ mẹ́jọ ọba darí ilé ìwé kọ̀ọ̀ràn.
Mímọ̀ tó wúlò. Wà lọ́ràn.
Ọlọ́run ọba ni kọ́ wọlé àdé màmá kó bu àwọn ọmọ wa ní mímọ̀.
Èsì ṣe fáàrí ma níwọ̀n mọ́ sínú ọlágbájá ẹni ọba wù ní ma bí mọ́.
Ẹni ọba wù ní àgbẹ̀
Ẹni wọ́n sì wù wọ́n fẹ́ gbọ́.
Àfáà ìwàsá. Ebe ni ọba wọ Ọlọ́run ni wọ́n máa kó àwọn fẹ́ gbọ́.
Ẹni ó wù lọ́rùn wọn máa Mo jù lọ mo délé tó sì ẹ káàbọ̀.
Kí lọ́kàn náà pẹ̀lú kọ́ ní mímọ̀. Ké wọn ké yabala wọn ké náà ẹ bá máa gbọ́ ní rédíò wátawàtà báyìí wọ́n wí. Ìwọ́tọ̀ wa máa ké síléètì ẹnìkan wàá yọ̀ ọ́n sẹ́.
إذا أكرم الرحمن
Ètò tọ́lọ́run nìyí.
Ṣé ẹni ìtẹ̀dá bá yẹ ara rẹ̀?
Gbàfẹ́ ni Ọlọ́run bá gbà fún.
Ẹni Ọlọ́run bá gbà fún ẹ ká gbà fún.
Ìtajà bá sì yan ara rẹ̀ kò ní yanjú.
Kò lè yanjú àfikọ́ lọ́wọ́
Ẹ àwa náà lè ṣe àwa náà sì máa ṣe ẹ máa ṣe.
Ẹ máa ṣe.
إذا أكرم
Àmẹ́ni tọ́lọ̀ bá gbé síbẹ̀, ta ni ó kún lọ́wọ́?
Kò sí olùtọ́lọ̀ bá ṣe láàmá ní àlìmọ́ àtọ́jà. Ètí ò sí lọ́dọ̀ Ọlọ́run ò sí lọ́dọ̀ ẹ̀dá kan.
Bí àwa ti dẹ̀ lọ́dọ̀ Ọlọ́run kò ní dẹ̀ lọ́dọ̀ èèyàn.
Ọlọ́run ti máa dára tọ́ bá ṣe ta ló fẹ́ bí.
Kò sí kò sí. Dákun ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ béèrè olóòtú.
Jákìníìnì.
Ọ̀rọ̀ pé kéwù ẹ wà máa ṣe ẹ máa ṣe nìkan.
Alájí àgbà.
Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.